Àwọn èèyàn yín kọ́ lòun. Àwọn èèyàn yín. Àwọn ẹbí yín kọ́ ní. Wọ́n sọ̀rọ̀ sọ́ọ̀mù.
Remove am, remove am.
Mẹ́nẹ́jà rẹ̀.
Ẹ sọ Yorùbá gan wọn tí gbọ́ ẹ tún wá níbi yáyí dédé.
Ẹ̀yìn tán.
Wọ́n máa pọ̀ lẹ́yìn.
Báwọn tọjà nìkan ní àbọ̀lẹ̀ kóra wọn wá.
Àwọn tọjà ní.
Wọ́n wá ẹ ajá ajá ajá. Àwọn Haúsá gan tó wá jà pé ó yà sọ
Kábíyàlà. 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 Wàlẹ́kùn sálà. Ajá, ajá. Wọ́n náà, wọ́n náà, remove. Ọjà dání. Bàbí yàlá. Bàbí yàlá. Yes.
Aláwòye, ìyánífà Ìpókíà, ìyá àbíyè ìlú Ìláṣẹ, ìyá àgan ìrẹ̀lẹ̀ ìdí àràbà àti babaláwo Báńkọ́lé Ìfàṣẹ́gun, aláṣẹ ògùn àṣẹ, tó fi dórí babaláwo Báńkọ́lé Ifádọjà Ojùgbọ̀nà, onífà Ìpókíà àti babaláwo Báńkọ́lé Báńkẹ́fà amúkìrọ̀ Ìpókíà ló ń pe gbogbo lórìṣà lágbàáyé, gbogbo ọmọ káàárọ̀ òòjìrè síbi ọdún Ifá àtàlà.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.